Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ aláyọ̀ àyìn lógo fún tèmi tó tún ṣojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
A ti dé ní àṣálẹ́ yìí láti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀ sí etígbọ̀ gbogbo àgbáyé, etígbọ̀ àyè àgbà sí Olúwa kó fi fún wa.
Àmín.
Àwa tá à ń sọ, ṣe wá ní olùṣe ọ̀rọ̀.
Àmín.
Àwọn tí ó gbọ́, ṣe wọ́n ní olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
A fi ilé iṣẹ́ ìránṣẹ́ Family Radio lé yín lọ́wọ́. Olúwa jẹ́ ó tinú ìgbéga máa wọnú ìgbéga.
Àmín.
Àwa náà tí a wá bá yín sọ̀rọ̀ léní àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, lórúkọ Jésù, a ní dèrò ẹ̀yìn.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Àkọlé ọ̀rọ̀ wa ti èní ni abínúkú.
The title of our teachings today says Ferocious One.
Ta ni abínúkú?
Who is the ferocious one?
Abínúkú jẹ́ ènìyàn búburú tí ó ní ìwà àrékérekè lọ́wọ́.
Ferocious one is somebody that is wicked and has a trickish character.
Wọ́n fẹ́ràn ìrẹ́nijẹ.
They love to cheat.
Wọ́n fẹ́ràn kán máa ṣe tinú ara wọn.
They love to do self will.
Wọ́n tún jẹ́ ọ̀dájú ènìyàn.
And they are very mean.
Wọn à ṣe é mú ní ọ̀rẹ́ rárá rárá.
You cannot befriend them.
Go nìkan ni wọ́n gbọ́, wọn ò gbọ́ come.
They only understand go, they don't understand come.
Kí o tó bá ní o fẹ́ bá wọn jà, kó o tó gbégbèsè ìjà, àwọn gan ti kọ̀ ọ́ lára, wọ́n ti fààyàn ya pẹ́rẹpẹ̀rẹ.
If you say you want to fight them, before you even strike a blow, they are already on you and they are already brought you down.
Ìfarapa wà ní ọ̀nà wọn púpọ̀ púpọ̀.
There are lots of harm on their ways.
Àwọn wo ni abínúkú yìí?
Who are the ferocious ones?
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí.
Let's see what the scripture says.
Nínú ìwé Psalm 27 verse 2.
In the book of Psalms 27, verse 2.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bíbélì sọ nípa
Let's see what the Bible says.
Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi.
Àwọn abínúkú ènìyàn jẹ́ ènìyàn búburú.
Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
The ferocious ones are very mean and wicked.
Iṣẹ́ wọn ni wípé kán ṣáà máa ṣebi ṣáá.
Their work is to do evil all the time.
A rí i pé nínú ìwé Sáàmù tá a kà tán yìí, ó ní nígbà tí àwọn ènìyàn búburú,
You see in the book of Psalm that we just read, he said, when the wicked,
àwọn ta lè ènìyàn búburú? Abínúkú náà sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
who are the wicked? They are talking about the ferocious one.
Ó ní wọ́n súnmọ́ òun láti jẹ ẹran ara òun.
Said they came upon him to eat his flesh.
Mo gbàdúrà, ìwọ tó o ní abínúkú èèyàn sílé, kò ní borí ẹ o.
I pray you that are ferocious and around you, they will not overcome you.
Ogun àwọn abínúkú ènìyàn, wọn ò ní borí wa o.
The battle of the ferocious one will not overcome us.
Abínúkú ènìyàn búburú yìí lè jẹ́ bàbá, ìyá, ẹ̀gbọ́n tàbí àbúrò.
The ferocious one could be father, mother, younger ones, or elderly ones.
Ó lè jẹ́ ọ̀rẹ́ ẹni.
They could be one's friends,
Ṣùgbọ́n torí pé ènìyàn kò rí inú wọn,
but because you don't know their mind,
wọ́n á ti kó ènìyàn tán pátápátá
they will have captured you
débi pé ènìyàn ò ní lè bọ́
to the extent that you will not be able to free yourself
kó tó mọ̀ pé ènìyàn búburú ni.
before you know that they are wicked ones.
Ó dáa, bí ọkọ bá mọ̀ pé ènìyàn búburú ni ìyàwó òun, ó lè fòun ṣoògùn owó, ṣé yóò fẹ́ wálé?
And if the husband should know that the wife is a wicked one, they can use him for ritual. Do you think he will marry her?
Tó bá rò tó bí ìyàwó náà bá ìyá ọkọ náà bá mọ̀ pé ènìyàn búburú ni ìyàwó òun, abínúkú èèyàn ni,
If the wife gets to know that the husband too is a ferocious one, do you think he will want to marry him or him?
ṣé yóò gbé níyàwó? Bí àwọn èèyàn ṣe ń kó sọ́wọ́ lọ́kan òjọ̀kan náà nìyí.
That's how people get captured one way or the other.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Ìṣe Apostle 23 verse 12 to 22.
Let's see what the Acts of Apostles, Act of Apostles 23, verse 12 to 22.
Nígbà tí ilẹ̀ mọ́, àwọn Júù kan dìmọ̀lù.
Ìtàn Ibi tí mò ń lọ, ìtàn Apostle Paul ni mo fẹ́ sọ yìí.
I want to talk about the story of Apostle Paul
Nítorí pé ó bá wọn kèfèrí ṣe pọ̀.
because he had dealings with the Gentiles
Láti fi hàn pé abínúkú èèyàn lè jẹ́ Kìrìsìtẹ́nì,
to show that a ferocious one could be a Christian,
ó lè jẹ́ Mùsùlùmí, ó lè jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n ènìyàn kì í mọ̀ wọ́n.
could be a Muslim, he could be a traditionalist, but you don't get to know them easily
Ó dìgbà tí wọ́n bá nawọ́ ìwà abínúkú sí ènìyàn.
until they put up their ferocious acts.
Ìgbà náà lèèyàn ó tó mọ̀ pé à èèyàn òun kó sọ́wọ́ ènìyàn
That's when you know that yes, you are in for it.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Nígbà tí ilẹ̀ mọ́, àwọn Júù kan dìmọ̀lù.
Ṣé ẹ ti rí nígbà tí ilẹ̀ mọ́, Àwọn Júù kan dìmọ̀ lù.
Wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu.
Ṣé ẹ ti rí báyìí? Abínúkú ènìyàn nìyí.
These are ferocious ones.
Ẹ wo ìjà tán fẹ́ jà yìí.
Look at the battle they want to fight.
Ọkùnrin tán fẹ́ bá jà yìí, wọ́n á bá jàjà ìlú o.
The man they want to fight is not as if they are fighting him because of national cause.
Wọ́n á jà torí ó gbàyàwó tàbó gbọ́kọ tàbó gbọ́mọ.
They are not fighting because he maybe took their wife or their children or their husband.
Ṣùgbọ́n wọ́n nítorí ó wàásù fún àwọn kèfèrí.
But because they said he has been preaching to the Gentiles,
Ó wá lọ sí ṣọ́ọ̀ṣì àwọn tiwọn tó jẹ́ àwọn ọmọ Ọlọ́run.
he went to their own church, the place of worship.
Paul ò sì dá kínní ṣe lẹ́yìn Ọlọ́run.
And Paul never did this thing single-handedly.
Rírí tí wọ́n ń rí, bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé wọ́n fi aṣọ wọn lélẹ̀.
Immediately they saw him, they said, They put down their clothes.
Wọ́n ní àwọn ò ní jẹ,
They said they will not eat, that they will not drink
àwọn ò ní mu,
Títí àwọn ó fi pa Paul.
Àfi dandan kan pa á, nítorí pé wọ́n jẹ́ abínúkú èèyàn.
until they kill Paul. Because they are ferocious set of people.
Kì í ṣe Jésù ló kúkú rán wọn kán lọ pààyàn.
It wasn't Jesus that sent them to go and kill.
Bẹ́ẹ̀ náà ni ó rí ní gbogbo àwọn ẹ̀sìn oríṣiríṣi tá à ń ṣe lónìí.
And that's the way it is with many religions all over the world today.
Kò sí ẹlẹ́sìn kan tó fi lélẹ̀ pé ẹ lọ́ọ́ máa pa ẹlẹ́sìn kejì.
There is no religion that will say go and kill other people.
Ṣùgbọ́n wọ́n jẹ́ ènìyàn abínúkú pé wọn àti ẹ̀ fẹ́ ìwà láàyè èèyàn mọ́.
But because they are ferocious ones, they don't want to see any other person's existence.
Ó wà níbi iṣẹ́ ìjọba.
They are even in government work.
Ọ̀gá ẹ̀ á lóun ò fẹ́ rí láyé.
The boss will say, "Oh, I don't want to see this fellow.
Àfi dandan kó ń pàdánù.
I must kill this fellow."
Tó bá ti pa tán, inú ẹ̀ á wá dùn.
And after killing, then he will be Will go home and eat and drink.
Á lọ ilé, á lọ jẹ, á lọ mu. Ah, lórúkọ Jésù, àní bọ́ sọ́wọ́ wọn.
In Jesus' name, will not fall into their hands.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú tó 22.
Let's press further.
Àwọn tí ó dìtẹ̀ yìí sì ju 40 ènìyàn lọ.
Ẹ wo báyìí, àwọn abínúkú èèyàn tó ju 40 ènìyàn lọ.
These ferocious ones, they were more than 40.
Wọ́n fẹ́ pa ènìyàn kan ṣoṣo.
They wanted to kill one person.
Wọ́n sì tọ̀ olórí àwọn àlùfáà àti àwọn àgbàgbà lọ. Wọ́n sì wí pé, àwa ti fi èpè ńlá bú ara wa pé a kì yóò tọ́ ohun kan wò títí àwa ó fi pa Paul.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Wọ́n ní wọn ò ní jẹun títí àwọn ò fi pa Paul.
That they will not eat till they destroy Paul.
Ǹjẹ́ nísinsìnyí kí ẹ̀yin pẹ̀lú àjọ ìgbìmọ̀ wí fún olórí ogun kí ó mú ìṣákọ́lẹ̀ tọ̀ yín wá bí ẹni pé ẹ̀yin ń fẹ́ wádìí ọ̀ràn rẹ̀ dájúdájú.
Praise the Lord.
Hallelujah.
Níhìn yìí náà sọ fún wa wípé kán bá Paul àti olórí ogun dá àdéhùn wípé àwọn kàn fẹ́ rí, kán fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lásán.
Here they told us that they conspire with the centurion that, oh, we just want to see Paul, investigate him.
Kì í ṣe torí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ o, wọ́n ti lúgọ sójú ọ̀nà lọ́tún àti lósì pé tó bá ti ń bọ̀ bí eléyìí, wọn ò ní jẹ́ kó débi tó ń lọ tán ó fi padà
Not that they want to just probe him. They are laid ambush that as soon as he comes, that they will not allow him to get to his destination before they kill him.
nítorí ó wàásù ìyìn rere fáwọn Àwọn kèfèrí gan tó wàásù fún,
Because he was preaching the gospel to the Gentiles. The Gentiles that he preached to,
wọ́n pa á.
they did not kill him.
Òrìṣà wọn ò pa á.
Their idols did not kill him.
Àjẹ́ wọn ò pa á.
Their witches did not kill him.
Emèrè wọn kò pa á.
Their familiar spirit did not kill him.
Ṣùgbọ́n àwọn gangan fúnra wọn ní àwọn sáà fẹ́ pa.
These people said they must kill Paul.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press further.
Kí ó sì mú un sọ̀kalẹ̀ tọ̀ yín wá bí ẹni pé ẹ̀yin ń fẹ́ wádìí ọ̀ràn rẹ̀ dájúdájú.
Ṣé ẹ ti rí báyìí?
Kí ó tó súnmọ́ ìtòsí, àwa ó sì ti múra láti pa á.
Kó tó súnmọ́ tòsí. Ṣé ẹ rí báyìí? Àwọn ò múra, àwọn ó dẹ̀ padà.
Before he come closer, they will have been ready to kill him.
Kí ló wá kó bàbá yìí yọ, Paul yìí?
What rescued Paul?
Nígbà tí ọmọ arábìnrin Paul sì gbúròó ìdènà wọn, ó lọ.
Nígbà yẹn, ọmọ kékeré kan wà láàrin wọn tó ń gbọ́ gbogbo ohun tó ń sọ.
That time, there's a little girl amongst them that heard everything they said.
Ṣùgbọ́n wọn mọ̀ pé ọmọ yìí ń gbọ́ gbogbo ìgbìmọ̀ wọn.
But they never knew that this lady could hear their conspiracy.
Wọ́n fi ojú dí.
They undermined her.
Lọmọ yẹn bá fi lọ sọ́dọ̀ Paul.
And the girl went to Paul.
Ó lọ, ó sì wọ inú ilé olódì lọ, ó sì sọ fún Paul.
Gbogbo ohun tán wí àti bọ́n ṣe fẹ́ pa á, ó wá lọ sọ fún Apostle Paul.
He heard everything and went to tell Paul.
Paul sì pe ọ̀kan nínú àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀. Ó ní, mú ọmọkùnrin yìí tọ̀ olórí ogun lọ, nítorí ó ní nǹkan láti sọ fún un.
Bí Paul ṣe pe ìkan nínú àwọn ìgbìmọ̀ yìí nìyí.
Paul called one of the centurions.
Ló bá sọ fún wọn pé ẹ dákun, ọmọ kékeré yìí, ẹ bá mi mú lọ sọ́dọ̀ olórí ogun.
He said, "This young chap, take him to the centurion.
Ó ní ọ̀rọ̀ kékeré kan tó fẹ́ sọ.
He has something to say."
Ọpẹ́lọpẹ́ ọmọdé yìí.
This young guy just And when they took him there,
Nígbà tán wá mú débẹ̀.
Ó mú un, ó sìn ín lọ sọ́dọ̀ olórí ogun, ó sì wí pé, Paul òǹdè pé Pè mí sọ́dọ̀ rẹ̀, ó sì bẹ̀ mí pé kí èmi mú ọmọkùnrin tọ̀ ọ́ wá, ẹni tí ó ní nǹkan láti sọ fún ọ.
Ọ̀dọ́mọdé yìí, ó ti wá dé ọ̀dọ̀ Paul o.
This young boy has gotten to Paul.
Olórí ogun fà á lọ́wọ́, ó sì lọ sí apá kan, ó sì bi í léèrè nǹkan níkọ̀kọ̀ pé, kí ni ohun tí ìwọ ní sọ fún mi?
Ṣé ẹ ti rí? Olórí ogun náà dọ́gbọ́n. Ó dọ́gbọ́n láàrin yẹ, kò fẹ́ kọ́mọ yẹ sọ sí gbangba.
The centurion applied wisdom. He didn't want to disclose it openly.
Ó mú lọ sí kọ̀rọ̀, ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló bá wá.
Took the young boy aside and asked, "What is it?"
Ó sì wí pé àwọn Júù fi ìmọ̀ ṣọ̀kan láti wá ibẹ̀ ọ́ kí ó mú Pọ́ọ̀lù sọ̀kalẹ̀ wá sí àjọ ìgbìmọ̀ ní ọ̀la.
Ṣé ẹ ti rí báyìí? Wọ́n fẹ́ bẹ́ẹ̀ kó lè mú Paul wá sí àjọ ìgbìmọ̀ ní ọ̀la.
They wanted to plead with him to bring Paul to the council the following day.
Tó bá dẹ̀ mú wá, àwọn máa pa ni o.
And they should bring him, their plan to kill.
Kò ní débi ìpàdé ọ̀hún.
Bí ẹni pé ìwọ ń fẹ́ béèrè nǹkan dájúdájú nípa rẹ̀. Nítorí náà má ṣe gbọ́ tiwọn, nítorí àwọn tí ó dènà dè é nínú wọn ju 40 ọkùnrin lọ, tí wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu títí àwọn ó fi pa á.
Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí báyìí?
Nísinsìnyí wọ́n sì ti múra tán, wọ́n ń retí ìdáhùn lọ́dọ̀ rẹ.
Ṣé ẹ ti rí báyìí? Kó tó di wípé wọ́n rán ènìyàn sọ́dọ̀ olórí ogun, ọmọ kékeré yẹ ó ti jo iṣẹ́ wọn.
Before they will send emissary to the centurion, this young boy had already leaked their secrets.
Àìjẹ́ bẹ́ẹ̀ ni olórí ogun ìbámu lọ.
Unless that the centurion would have taken Paul there and they will have killed him.
Ibẹ̀ náà bá pa á sí.
Ẹsẹ̀ tó gbẹ̀yìn. Nígbà náà ni olórí ogun jọ̀wọ́ ọmọkùnrin náà lọ́wọ́, ó sì kìlọ̀ fún un pé má ṣe wí fún ẹnikẹ́ni pé ìwọ fi nǹkan wọ̀nyí hàn mí.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ẹ jẹ́ ká lọ sí Psalm 10 verse 7 to 11.
Let's go to Psalms 10, verses 7 to 11.
Ẹnu rẹ̀ kún fún ègún àti fún ẹ̀tàn àti fún ìtànjẹ.
Ṣé ẹ àwọn abínúkú ènìyàn yìí, ẹnu rẹ̀ kìíní, ó kún fún ẹ̀gún,
These ferocious ones, their mouth is full of cursing, it's full of spell, and
ó kún fún èpè,
Ẹ̀tàn àti
ó kún fún ẹ̀tàn,
it's full of deceit,
fún ìtànjẹ.
ó kún fún ìtànjẹ.
And it's full of fraud.
Ìwà ìkà àti ìwà asán ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀.
Ìwà ìkà àti asán ó ń bẹ láhọ́n rẹ̀.
Mischief and vanity, they are under his tongue.
Ó jókòó ní bùbá ní ìletò wọn nì.
Ṣé ẹ rí báyìí? Ó jókòó ní ibùba.
He is seated in the lurking places.
Ní ibi ìkọ̀kọ̀ wọn nì ni ó ń pa àwọn aláìṣẹ̀.
Ṣé ẹ ti rí? Ìdí ni wípé àwọn abínúkú yìí, ènìyàn kò lè dá wọn mọ̀.
Ojú rẹ̀ tọ́ àwọn tálákà ní kọ̀kọ̀.
These ferocious ones, they are not easy to identify.
Ọjọ́ tí wọ́n bá máa pààyàn lèyàn ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé lágbájá rèé.
It's the day they want to strike or to kill that you know that, oh, this is the kind of person.
Ọjọ́ yẹ á bẹ̀bẹ̀, wọn ní gbà.
That day, their victim may plead, they will not listen.
Wọ́n máa wọ́n máa rẹ́yìn ẹ̀ kíákíá.
They will waste the person away.
Láti fi hàn wípé bó o bá ní níyàá,
If you have them as mother,
kò lè ṣàánú fún ọ.
they cannot have mercy on you.
Bó o bá ní ní bàbá, kò lè ṣàánú.
If you have them as fathers, they cannot have mercy on you.
Wọ́n bá ti pèrò láti pààyàn, wọ́n máa pa.
If they are determined to kill, they will kill completely.
Lórúkọ Jésù, àní bọ́ sọ́wọ́ wọn.
In Jesus' name, we will not fall into their hands.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí lórí àwọn abínúkú ènìyàn nínú Psalm 94 verse 4 to 5, 3 to 4.
Let's see what the scripture says on these ferocious ones. Psalm 94, verses 3 to 4. Psalms 94, verses 3 to 4.
Psalm 94 verse 3.
Olúwa, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí?
Yóò ti pẹ́ tó. Ẹ bá mi túkà.
Olúwa, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò ti fi máa lérí?
Ṣé ẹ ti rí i nínú Sáàmù yìí?
In this Psalms, this Psalm 10, Psalm 94.
Psalm 10, ó fi yé wa wípé àwọn ènìyàn búburú ní ìgbàgbọ́ Psalm 94 yìí,
90.
That the wicked ones, 3 to 4, is how long
3 to 4, ó ní yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú wọ́n ó fi máa, àwọn ènìyàn tó burú, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí.
the wicked How long will the people, the wicked triumph?
Àwọn ènìyàn búburú yìí tá a pè ní abínúkú èèyàn yìí, tán bá ti lérí mọ́ ènìyàn,
These wicked ones that we call ferocious ones, once they have made a promise on somebody,
wọ́n máa múṣẹ o. Ní burúkú.
they will fulfill it. They will fulfill it.
Wọ́n máa lérí.
They will make a vow.
Ọjọ́ tán lérí tó dá mọ̀ pé lágbájá yìí ló lérí mọ́, ọjọ́ yẹn ló rọrùn.
The day they boast that they will do this, that's the end of the person.
Wọ́n ó ti máa dá ọ̀rọ̀ nù, wọ́n ó ti máa dọ̀rọ̀ nù, tí wọ́n máa sọ ohùn líle tó Tí gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yóò fi máa fi ara wọn lérí.
Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí báyìí? Àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yìí tí wọ́n ń ṣe búburú yìí, wọ́n ń fi ara wọn lérí.
The workers of sin that are doing evil, they boast with themselves.
Wọ́n á ní èmi
Say, myself,
kò ní rọ́là.
He will not witness tomorrow.
Èmi kọ́ ni mo sọ ọ́, mo sọ.
I'm not saying that. I'm not saying that about myself.
Praise the Lord.
Hallelujah.
Ohun tán wí hun, wọ́n máa ṣe.
That evil they have said, they will do it.
Wọ́n á ní kò tí ì mọ̀ wọ́n.
He said he doesn't know them.
Wọ́n fi ara wọn lérí.
They are boasting of making vow.
Wọ́n fi ara wọn díwọ̀n pé lágbájá yìí ó kàn mú wọn lọ́rẹ̀ẹ́ ni, kò mọ̀ wọ́n délé délé.
And this person just take me as friend. He doesn't know me in out.
Ó kàn ń bá wọn rìn ni, kò mọrú ènìyàn táwọn jẹ́.
He's just working with us. He doesn't know the kind of person we are.
Ó ń fọwọ́ pa ojú idà wọn.
The person is trying to trample on them.
Wọ́n ló tún sọ fún wọn pé ṣèfẹ́ inú ẹ̀.
You say, do your do your worst.
Hey, àwọn ó dẹ̀ wá ṣe é.
And that they will now do it.
Ah, a ní bọ́ sọ́wọ́ wọn.
They will not fall to their hands.
Verse 5.
4. Wọ́n ó ti máa dá
Wọ́n ti máa dá ọ̀rọ̀ nù. Tí wọ́n máa sọ ohùn líle pẹ́ tó.
Wọ́n ń da ọ̀rọ̀ Ṣe rí báyìí? Wọ́n ń da ọ̀rọ̀ ènìyàn nù, wọ́n sì ń sọ ohun tó le.
Tí gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yóò fi máa fi ara wọn lérí.
Ṣe rí báyìí? Gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ wọ́n fi ara wọn lérí. Àwọn abínúkú.
The altar and speak things, and all the workers of iniquity boast themselves.
Ìránṣẹ́ Ọlọ́run kò gbọdọ̀ jẹ́ abínúkú ènìyàn,
A minister of God must not be a ferocious one,
nítorí yóò fi àwọn ẹ̀mí ènìyàn ṣòfò.
because he will waste people's lives.
Bó tilẹ̀ ṣe pé òun náà yóò pàdánù ìjọba.
Although he too will miss heaven.
Ẹ jẹ́ ká wo Job 4 1 to 11.
Let's see Job chapter 4, verses 1 to 11.
Ẹni bá rí kó kà á.
Nígbà náà ni Elifasi ará Tema dáhùn wípé,
Jonah 4.
Jonah, not Job.
Bẹ́ẹ̀. Jonah 4.
1 to 11.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó bá Jónà nínú jẹ́ gidigidi, ó sì bínú púpọ̀.
Ṣe rí báyìí? Abínúkú èèyàn ni Jonah jẹ́.
Jonah was a ferocious one.
Ibi tí Ọlọ́run náà kó lọ wàásù ìrere fún Nínéfè.
Where God told him to go and preach the gospel of
Àwọn Nínéfè sì gbààwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà.
And the people of Nineveh
Àwọn ẹran ọ̀sìn wọn, wọn fún ní oúnjẹ fún ọjọ́ 3.
They did not give their livestock any food for 3 days.
Àwọn ọmọ wẹ́wẹ́ wọn, wọn ò jẹ́ kán mu yàn ní àyà wọn fún ọjọ́ 3.
Even their infants were not given a sucking for 3 days.
Ọlọ́run dẹ̀ dáríjì wọ́n.
And God forgave them.
Nítorí Ọlọ́run dáríjì ìlú Nínéfè.
Because God forgave the city of Nineveh.
Jónà torí ó jẹ́ abínúkú èèyàn.
Jonah was a ferocious one.
Ó dùn ún.
He was pained.
Ó dùn ún.
He was pained.
Ẹ wá gbọ́ nǹkan tó sọ ní oríkè ẹsẹ̀ kejì ẹ̀.
Ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé, èmi bẹ̀ Olúwa, ọ̀rọ̀ mi kọ́ ọ̀rọ̀ mi kọ́ yìí nígbà tí mo wà nílé mi.
Ọ̀rọ̀ mi kọ́ yìí. Ṣé ẹ mọ̀ nígbà tí mo wà nílẹ̀ mi ní tí mo ara ohun tí mo fi ń sá fún wọ Ọlọ́run rẹ̀.
This is why I avoid you, God.
Mo mọ̀ wípé o ó ronúpìwàdà, ò ní pa Nínéfè run.
I knew that you are going to repent and you not destroy Nineveh.
Ọ̀rọ̀ ń kọ́ leléyìí o.
This was it not my words? Nítorí náà ni mo ṣe sá lọ sí Tásísì ní ìṣáájú.
Torí bẹ́ẹ̀ ló ń ṣe sá lọ kúrò níwájú ẹ níṣáájú tó o tún jẹ́ kómi ó gbé òun sínú ẹja.
That's why I ran away and allowed the fish to swallow And I beg and you allowed the fish to vomit.
Tó ń bẹ̀bẹ̀ tó pọ̀ òun jáde.
Nítorí èmi mọ̀ pé Ọlọ́run olóore ọ̀fẹ́ ni ìwọ àti aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ń ṣeun púpọ̀, ó sì ronúpìwàdà ibi náà.
Olóore ọ̀fẹ́ ni ọ́. Aláàánú ni ọ́. Ó lọ́ra láti bínú. Ó ṣeun púpọ̀. So ti rí Nínéfè tó ní kó ń kéde pé àbí Nínéfè wò lọ́jọ́ 3.
The Nineveh that Isaiah should proclaim that will be destroyed 3 days, he did not destroy it.
O ò bí wó. Ó wá dá wọn sí.
He now spared them.
Verse Nítorí náà, Olúwa, òun bẹ Ọlọ́run.
Ǹjẹ́ nítorí náà, Olúwa, èmi bẹ̀ ọ́, gba ẹ̀mí mi kúrò lọ́wọ́ mi.
Ó tán o, ó ní òun ó kú tí ò bá run Nínéfè.
He said, Lord is ready to die if you don't destroy Nineveh.
Ẹ wo abínúkú ènìyàn
Can you see a ferocious one
tó ní òun ó kú tí Nínéfè tọ́lọ́run ò bá pa gbogbo Nínéfè.
that said he will die if God did not wipe out the city of Nineveh?
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Nítorí ó sàn fún mi láti kú ju àti wà láàyè.
Ṣe rí báyìí? Ó ló sàn fóun kóun kúkú kú
Say it is better for him to die
ju kí gbogbo Nínéfè wà láàyè. Ẹ dákun, ẹ wo abínúkú ènìyàn tó ní ènìyàn kan ṣoṣo, òun nìkan.
than for the whole of city of Nineveh to be alive. See a ferocious man.
Òun fẹ́ kú torí gbogbo ènìyàn.
Just one man. That he would rather die than for the whole city to
Tí Ọlọ́run ò bá ti pa Nínéfè run o, kó kú pa òun torí òun lọ òun wàásù bẹ́ẹ̀.
If God doesn't destroy the city of Nineveh, God should destroy him because he had preached All the ministers of that you are cursing people, that you are invoking curse on people.
Wo gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ èèyàn bẹ́ẹ̀ gégùn, tẹ́ ẹ ń fẹ́ èèyàn ṣépè. Ó dá àmì owó la fi gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni?
What sign are we going to recognize you as a minister of
Àkókò ti tó fún gbogbo wa láti lẹ́mìí ìrònúpìwàdà àti ìdáríjì.
Spirit of repentance and forgiveness.
Ìdáríjì tó dénú.
A in-depth forgiveness.
Ìdáríjì tó tọkàn wá.
Forgiveness from the heart.
Nísìn Jónà tó ń bínú, òun kọ́ lọ́lọ́run.
This Jonah that was angry, he wasn't God.
Ọlọ́run kàn rán sílùú Nínéfè ni láti lọ wàásù ìhìnrere.
God only sent him to the city of Nineveh to go and preach the gospel.
Ó dẹ̀ wàásù ìhìnrere, àwọn yẹn dẹ̀ ronúpìwàdà.
He preached and the people repented.
Ṣé bó yẹ káyọ̀ rẹ̀ kún?
After he's supposed to be glad.
Ṣùgbọ́n torí pé wọ́n ronúpìwàdà, ó bọkàn jẹ́.
But because he repented, he was angry.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Nígbà náà ni Olúwa wí pé, ìwọ ha ṣe rere láti bínú?
Olúwa wá wí pé, Ah ah, Jónà, ṣó dáa bẹ́ẹ̀ kó o bínú?
Jonah, was it right for you to be angry? Jonah sì jáde kúrò ní ìlú náà.
Jónà bá jáde nílùú.
Ó sì jókòó ní ìhà ìlà oòrùn ìlú náà.
Ṣe rí, ó bá kúrò nílùú, ó ń retí ìgbà tí iná tí ó sun Nínéfè dé rú.
He left the city and was expecting when fire would destroy Nineveh.
Ó wá lọ jókòó sórí òkè téńté níbi tí ó ti máa rí ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ sí Nínéfè.
He went to sit on a high hill where we seeing the evil that will happen to the city of Nineveh. Ó sì pa àgọ́ kan níbẹ̀ fún ara rẹ̀.
Ó bá pàgọ́.
Ó sì jókòó ní ibòji lábẹ́ rẹ̀.
Lẹ́nu ìlú tọ́lọ́run ti dáríjì nù, ó bá jókòó síbi ibòji, ó ń wòlú Nínéfè.
Títí yóò fi rí ohun tí yóò ṣe ìlú náà.
Ó ń retí kọ́lọ́run kó run ìlú ọ̀hún.
He was expecting that God would destroy the city. Olúwa Ọlọ́run sì pèsè ìtàkùn kan.
Ọlọ́run bá pèsè ìtàkùn kan.
Ó sì ṣe kí ó gòkè wá sórí Jónà.
Ìtàkùn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ó wù, ó dẹ̀ gòkè tọ̀ Jónà lọ. Ìtàkùn yẹn wá ṣíji bo ibi tí Jónà dúró.
Kí ó lè ṣíji bò ó lórí láti gbà á kúrò nínú ìbìnújẹ́ rẹ̀.
Torí Ọlọ́run mọ̀ pé ó wà nínú ìbànújẹ́, ṣùgbọ́n ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kò lè ṣe é.
What he was asking from God, God couldn't do it for him.
Òun ló sì bá jẹ́ kí ọkàn rẹ̀ bàjẹ́.
He made him to be angry.
Torí èyí náà lọ́lọ́run tún ṣe pèsè ìtàkùn pé kó ṣíji bò kí ìbànújẹ́ ọkàn rẹ̀ tiẹ̀ lè lọ.
And God provided an ant to guard him. Jónà sì yọ ayọ̀ ńlá nítorí ìtàkùn náà.
Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n Ọlọ́run pèsè kòkòrò kan ní ìgbà tí ilẹ̀ mọ́ níjọ́ kejì.
Ní ojúmọ́ bí eléyìí lọ́jọ́ kejì, Ọlọ́run pèsè kòkòrò kan.
Ó sì jẹ ìtàkùn náà.
Ó bá jẹ ìtàkùn.
Ó sì rọ̀.
Ìtàkùn bá rọ.
Ó sì ṣe nígbà tí oòrùn là, Ọlọ́run sì pèsè ẹ̀fúùfù gbígbóná ti ìlà oòrùn.
Nígbà tó òòrùn là, Ọlọ́run pèsè ẹ̀fúùfù gbígbóná tìlà oòrùn.
Oòrùn sì pa Jónà lórí.
Oòrùn pa Jónà lórí.
Tó bẹ́ẹ̀ tí ó rẹ̀ ẹ́.
Ó bá rẹ̀ o.
Ó sì fẹ́ nínú ara rẹ̀ láti kú.
Ó tún gbà láti kú torí pé ó rí i pé Nínéfè ò ṣáà tí ì parun.
He agreed to die because Nineveh has not been destroyed.
Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi, tó o bá nírú ìwà yìí,
You, my listeners, if you have this kind of character, you are a ferocious one.
àbínúkú ènìyàn, O ò ṣetán láti yí padà.
You are not ready to repent.
Mo gbàdúrà Ọlọ́run ó yí gbogbo wa lọ́kàn padà.
I pray God will change our hearts. Ó sì wí pé ó sàn fún mi láti kú ju àti wà láàyè lọ.
Ṣé ẹ ti rí báyìí? Ó ti sọ ó sàn fóun kóun kúkú kú ju kóun wà láàyè lọ.
Ọlọ́run sì wí fún Jónà pé ó ha tọ́ fún ọ láti bínú nítorí ìtàkùn náà?
Kò yẹ kó bínú torí ìtàkùn. Ṣé bóun lòún pèsè ìtàkùn tó wù tó sì jìbọ̀ ọ́? Òun náà lòún tún pèsè oòrùn àti gbogbo ẹ̀ bó ṣe jóná.
After he provided the shade and everything. Òun sì wí pé ó tọ́ fún mi láti bínú títí dé ikú.
Ṣé ẹ rí báyìí?
Nígbà náà ni Olúwa wí pé ìwọ kẹ́dùn ìtàkùn náà nítorí èyí tí ìwọ kò ṣiṣẹ́.
Ṣé ẹ rí báyìí? Ó kẹ́dùn ìtàkùn torí pé o ò ṣiṣẹ́ fún òun fúnra ń lòún mú ìtàkùn wá.
You are very pained because of the guard that gave you shade.
Eh? Ó dùn ọ́.
You are pained.
Eh?
Bẹ́ẹ̀ ni ìwọ kò mú dàgbà.
Ìwọ kọ́ ló mú dàgbà.
Tí ó wù jáde lí òru kan tí ó sì kú lí òru kan.
Ó hù jáde lóru kan, ó dẹ̀ kú lóru kan.
Kí èmi kí ó má sì dá Nínéfè sí, ìlú ńlá nì, nínú èyí tí ju 6,000 ènìyàn wà tí kò lè mọ ọ̀tún mọ́ òsì nínú ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn.
Kó o mọ́ dá Nínéfè sí, ìlú ńlá nì, ju ọ̀kẹ́ ènìyàn wà. Àwọn ènìyàn yìí ò mọ ọ̀tún, wọn mọ òsì nínú ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀, wọ́n tún ní ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn.
They have so many livestock.
Ó dẹ̀ ní kó ń pa wọ́n.
And you said you should kill them.
Òun ò lè pa wọ́n o.
Ah, he cannot kill them like that.
Ọ̀rọ̀ yìí dùn Jónà.
Jonah was so pained.
Ṣé ẹ ti rí wípé ìránṣẹ́ Ọlọ́run tó bá dé ipò tó jẹ́ abínúkú ènìyàn,
Can you see? A minister of God. If you get to that level of becoming a ferocious one,
Àti ṣe nǹkan tó dára máa ní ní ara.
To do the right thing will be very grievous for him.
Fúnra ara rẹ̀ ni ó ṣe nǹkan tó dáa, fúnra rẹ̀ náà ni ó yí dànù.
He will do good thing and will use his hand to destroy the good
Fúnra rẹ̀ ni ó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, fúnra rẹ̀ ni ó kó ènìyàn bẹ̀ dànù.
He will use his hand to start the church and use his hand to destroy the church.
Àti jèrè ọkàn máa ṣòro fún.
To win soul will be very difficult for him.
Bó bá sì tún lọ́kàn, fúnra ẹ̀ náà ni ó pa á.
If he has that mind, that mind will kill him.
Bí ò pa nínú ara, á pa nínú ẹ̀mí.
If he doesn't kill him physically, it will kill him spiritually.
Á ba nǹkan rere rẹ̀ jẹ́.
To destroy good things.
Lórúkọ Jésù, àwa ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ó tú wa ṣe.
In Jesus' name. We ministers of God, may the Lord reform us.
Àní rí bẹ́ẹ̀.
May we not be like that.
Lórúkọ Jésù, Olúwa ó tú gbogbo wa ṣe.
The Lord will reform every one of us.
Ẹ̀yin abínúkú ènìyàn nílé, àkókò ti tó láti yí padà.
You ferocious ones at home, it's that time for you to repent.
Má ṣe rò pé Ọlọ́run ò rí ọ.
Don't think that God is not seeing you.
Gbogbo ohun tá à ń ṣe, Ọlọ́run ń wò wá.
Everything we do, God is looking at us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ aláyọ̀, a yìn yín lógo fún àkókò yìí. Gbogbo ọ̀rọ̀ yìí tí a sọ lénìí nítorí ti àwọn abínúkú ènìyàn, ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Olúwa kó gbé wọ gbogbo wa.
Amen.
Olúwa kó tú wọn ṣe.
Amen.
Gbogbo ẹni tó lọ́kàn ẹ̀san, tó sì gbàgbọ́ pé ó ń pòǹgbẹ ẹ̀san bí eléyìí, bí ìgbà tó mi ọ̀fun èèyàn bá ń gbẹ̀yàn gidigidi, bẹ́ẹ̀ ló ní ìpòǹgbẹ fún ẹ̀san. Lórúkọ Jésù mo gbàdúrà, Ọlọ́run ó wọnú ẹ lọ.
Amen.
Àwọn orúkọ Jésù, ò ní gbẹ̀san lára ọmọ rẹ, ò ní gbẹ̀san lára ìyàwó rẹ, ò ní gbẹ̀san lára ìyá rẹ, ò ní gbà lára bàbá rẹ, ò ní gbà lára ọ̀tá rẹ.
Amen. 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 Amen.
Lórúkọ Jésù, ẹ̀mí ìdáríjì ìyọ́nú, Ọlọ́run ó gbé wọ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.